Mo ti ń lọlé, màmá á máa retí mi.
Ọmọ màmí. Ẹ̀wọ̀n ẹ̀ ká máa gbọ́.
Èmi ni Ẹ̀kọ́rọ́ Ògún, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tó bí mi ń ṣe, olóògùn ní sì ń ṣe pẹ̀lú. Bàbá mi ní 800 àdó, àtọ̀ rẹ̀ jẹ́ 800, òǹdè sì ń jẹ́ 600. Ọ̀tálùwà ṣìgìdì ní ń bẹ nílé wa, ọ̀sanyìn ibẹ̀ kò sì ṣe é fẹnu sọ. Àǹjọ̀nú ní máa ń ṣọ́lé de bàbá mi bí wọn kò bá sí nílé, nítorí kò sẹ́ni tí ó wọlé rẹ̀ lẹ́yìn rẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n bí ó ti lóògùn tó nì, síbẹ̀ kò ká apá ìyá mi, nítorí ògbólógbòó àjẹ́ ni ìyá mi ń ṣe.
Ah,